Orúkọ mi ni Olúwawo Ifátẹ̀dó Ọ̀pálàjà Odùwọlé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ tì lórí ọ̀rọ̀ Facebook, wípé mo fẹ́ káwọn èèyàn jẹ àǹfààní Facebook, pé owó wà lórí Facebook, owó wà lórí ẹ̀ gan lóòótọ́ o, kì í ṣeré o. Àwọn àṣírí yìí làwọn èèyàn ò fẹ́ kí anybody mọ̀ sí. Àwọn tó ń gbówó lọ, wọ́n ń gbé lọ lójoojúmọ́ lórí content tí wọ́n ń ṣe. Ṣó ti yé yín? Facebook dẹ̀ ń san owó léraléra. Àkọ́kọ́ ni pé ẹ kọ́ open page. Page ní àkọ́kọ́. Tẹ́ bá ti open page yẹn, ṣe ń gbọ́, bó jẹ́ pé fóònù lẹ fẹ́ lò, bó jẹ́ pé computer system ni, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé. But ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí fóònù báyìí. Ẹ kọ́ mú fóònù yín kí ẹ kọ́kọ́ create page lákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí eléyìí báyìí. Ó ní ẹ̀ ń wò yìí o, bó ṣe bẹ̀rẹ̀ rí o. Ẹ kọ́ click lórí Facebook báyìí. Tẹ́ bá ti click lé lórí báyìí, ó ti gbé mi wá sórí Facebook ọ̀dọ̀ mi. So nǹkan tẹ́ kọ́ tẹ́ máa ṣe ni pé, nǹkan tẹ́ máa ṣe ojú pé ẹ wá wá sí òkè yìí ní apá ọ̀tún níbi fọ́tò mi kékeré tó wà lókè yìí, ẹ wá click ẹ̀ báyìí. Tẹ́ bá ti wá click ẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, orí page lẹ́ ń bọ̀, page lẹ́ ń wò yìí, ibi tí flag wà yìí, ẹ ṣáà ti rí flag yẹn, ẹ wá tẹ page. Ṣé ti rí? The next thing tẹ́ máa ṣe ni pé ẹ rí create ní apá òsì lókè yìí, create yẹn, plus, ibi tí plus wà yẹn, ẹ wá tẹ̀. Ẹ ti fẹ́ create ẹ̀ nìyẹn o. Nígbà tí ẹ wá tẹ̀ bẹ́ẹ̀ yẹn, getting started, ẹ wá fi orúkọ page yín sí inú bíbà yín sìn. Ṣé ń gbọ́? For example, mo máa delete page yìí o, mo kàn fi ṣe sample ni o. So ẹ wá next ẹ̀. Ṣe ti rí bẹ́ẹ̀? Ó ní, "What category best describe àwùjọ àwa olóríire?" A category will help people find this page. Search results, you can add up to three. Ẹ wá click empty yẹn. So ẹ wá wá kí ni category ẹ̀. Mo mú health. Ṣe ń gbọ́? Mo mú health bẹ́ẹ̀. Nǹkan tó bá wù yín lè mú, ẹ lè mú musician or band. So create, òun ló ń rò lẹ́yìn. Create content and connect with fans ni mo fẹ́ mú báyìí o. Nǹkan tó bá wù yín lè mú o, ẹ máa fọkàn bá mi lọ o. Ẹ wá continue. Ó ní page health fair. Ẹ tó wá tẹ next. Ẹbí báyìí, ẹnì kan tó tẹ next, ẹ ní sùúrù o. Òkè ibi tí fọ́tò wà yìí, ẹ tẹ̀, ẹ lọ́wọ́ àti fọ́tò tó bá wù yín sínú ẹ̀. So ìyẹn nìyẹn. So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Àwa tẹ next, fọ́tò yẹn bá ti wà ń bẹ̀. Ẹ̀rí pé ó ti gbé àwọn ọ̀rẹ́ oríṣiríṣi wá. Ó ní kẹ́ invite friends. Ṣe ń gbọ́? Ó ní kí ẹ invite friends. Èmi ò invite friends ẹ̀ pé mo kàn fi lè ṣe sample ni. So ẹ̀yin lè invite friends tẹ́ bá ti open tí yín. So ẹ wá tẹ next. Ó ti yé yín? Next again. So ti yé yín bẹ́ẹ̀? Next, ẹ wá tẹ done. Ó mì pé ẹ ti create page nìyẹn. Ẹ ti create page nìyẹn. Pẹ̀lú pé mo ti create page bẹ́ẹ̀. So page yẹn lẹ máa upload sí. Ó ti di page bẹ́ẹ̀ yẹn o. Mi ti add anybody o. Ṣé ń gbọ́? Ẹ bá fẹ́ add àwọn èèyàn, ẹ lọ wá àwọn ibi tí ó yẹ pé wọ́n ní followers. For example, ẹ jẹ́ nǹkan fi ṣe example báyìí. Nǹkan sọ pé Davido official. So ẹ ti ní follow 9.2 million followers. Ẹgbẹ́ pọ̀. Bí followers ẹ ti ṣe pọ̀ yẹn sìn, ẹ jẹ́ wọ́n add ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ máa add ẹ̀ nìyẹn. Irú Burna Boy yìí náà sìn, ẹ tún wò ó pé oye followers, ó depend lórí nǹkan tó yẹ máa ṣe.
Ìṣe pé kẹkàn rí any page kẹkàn add ẹ o. Àwọn tó bá ṣe similar nǹkan tẹ̀ ń ṣe ni ẹ máa add, ẹ máa follow. Tó ti yé yín, ẹ lè jọ máa ríra yín. Àwọn ni o. Mo kàn fi eléyìí ṣe sample ni o. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá ti wá create page bẹ́ẹ̀ yẹn, níwọ̀n ìgbà tẹ́ bá ti create page yẹn, iṣẹ́ wá bẹ̀rẹ̀ lórí ẹ̀.
Audio Jungle.
Facebook tẹ́ ẹ̀ ń rí yẹn, robot ni. Ó dẹ̀ monitor ìṣesí bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n record ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n record lẹ̀. Tẹ́ bá sáré create page bẹ́ẹ̀ yẹn, ẹ má sáré upload photo, ẹ má sáré upload video. Ẹ ní sùúrù, ẹ kọ́ follow àwọn èèyàn, ẹ follow àwọn tó yẹ pé page wọn, wọ́n ní followers tó pọ̀ gan, followers wọn ti wọ bí 5K, 30K, millions. Ẹ follow wọn, ẹ wo díẹ̀ ní program wọn, ẹ comment, ẹ comment kan tó dáa léra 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 léra, ẹ wá fílẹ̀ bẹ́ẹ̀. Tó bá tó bí ọjọ́ kejì sí ọjọ́ kẹta tẹ́ ti ṣe bẹ́ẹ̀, ẹ wá máa upload. So ti ẹ kọ́ upload fídíò kan, kò tí ní trend rárá. Ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín. Ẹ bá ti upload ẹ, ẹ kọ́ máa wo, ẹ ní sùúrù pẹ̀lú ẹ, kẹ́ wo iye viewers tí fídíò yẹn gbé wá. Tó bá ti gbé fídíò viewers kankan wá náà, kò sí wàhálà, ó fi ń da náà ni. Bọ́ tó bọ́jọ́ kẹta, ẹ tún upload. So láàárín ọ̀sẹ̀ kan, ẹ rí pé ẹ upload tó ẹ̀ márùn láàárín ọ̀sẹ̀ kan, but ẹ má upload gbogbo ẹ̀ ní ọjọ́ kan ṣo. Tó bá ti upload bẹ́ẹ̀ yẹn, ẹ filẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ máa ní followers. Facebook dẹ̀ máa gbé wá pé ṣé káwọn bá yín boost page yẹn. Ẹ má gbà, ẹ má jẹ́ kán bá yín boost ẹ̀, nítorí pé tẹ bá máa boost ẹ̀ ń sìn, owó lẹ máa san. Boosting mi wà tó tó bí 20 something thousand, ìmí wà tó tó bí 6,000, ìmí wà four, ó dàbí 4,700 àbí nǹkan bẹ́ẹ̀ ṣá. Bó ṣe wà tẹ̀léra wọn nìyẹn. Tó bá boost ẹ̀, tẹ bá ní èrò, tẹ bá ní followers tó pọ̀ tó tó bí 5K tán sáré fún yín, followers yẹn wọn ò ká fún yín o. Wọ́n kàn ṣe é lójú yòyò fún yín ní ìwé kẹ̀kan owó ni o. Wọn ò ká tó wọn padà fẹ́ sanwó fún yín lẹ́yìn ọ̀la. Gbogbo followers yẹn, wọn ò ní kà mọ́ àwọn èèyàn yín tó máa sanwó ẹ̀. Nítorí náà, ẹ farabalẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ má kánjú, ẹ má kánjú wá followers. Followers máa wá yín kàn. Ẹlẹ́ẹ̀kejì kẹ̀tù rẹ̀ ni pé ìwọ tó fẹ́ ṣe Facebook, ìwọ náà jókòó ronú pé kí ni content yẹn, kí ló fẹ́ máa ṣe, kí ni content yẹn dá lé lórí. Tó gbọ́dọ̀ ní nǹkan pàtó tó fẹ́ ṣe nǹkan lé lórí, kì í ṣe pé ọkàn máa wò pé nǹkan báyìí fẹ́ ṣe lé lónìí, fẹ́ ṣe lé lọ́la. Mo kàn yà sí ìdí eléyìí ni o. Kẹ̀wé program tèmi ṣe lórí péjì ọ̀tọ̀ ni. Mo kàn yà sí díẹ̀ pé ká fi ran ara lọ́wọ́, because àwọn èèyàn ń gbówó lọ, Facebook ń sanwó. Só ti yé yín? Ká má parọ́ tanra wa, ká lè ran ara lọ́wọ́ ló jẹ́ kí tún yà sí ìdí eléyìí. Mo ní program tèmi ń ṣe lórí ìṣẹ̀ṣe, babaláwo lèmi, ìṣẹ̀ṣe ni mò ń ṣe. Só ti yé yín? So gẹ́gẹ́ bọ̀rọ̀ tí mò ń bá bọ̀, tẹ́ bá ti upload sórí Facebook bẹ́ẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ̀ máa ń viewers ẹyọ kan, méjì, mẹ́ta. Só ti yé yín? Ẹ wá wá àwọn ọ̀rẹ́ yín tó súnmọ́ yín, ẹ máa ní kó bá yín máa share program yín. Táwọn náà bá ti share, á tún dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àwọn yẹn. So táwọn yẹn ló bá rí pé nǹkan tẹ gbé dání, content yìí dáa gan, bóyá ó fọ́ ni àbí nǹkan bẹ́ẹ̀, àwọn yẹn gan máa fẹ́ tẹ̀lé ń pé n fẹ́ máa wo program yẹn ni, n fẹ́ máa wo program yẹn, mo like program yẹn, yá program yẹn wù mí lórí, ó ṣe gbá, ó ṣàwò. Láti bẹ̀ lọ, ó ti lọ ní. Ẹ fọkàn balẹ̀ o. Ẹ má rush pé ẹ fẹ́ máa boost page. Tẹ bá lọ boost page, ẹ waste owó ni, ẹ tún waste followers ni. Kò sọ̀rọ̀ nù ẹ, kò sí nǹkan tí ó fi ń ṣèyàn. Ẹ má boost ẹ. So ẹ máa ṣe lọ, ẹ máa upload, kẹ máa upload, kẹ máa upload content yín tó bá jẹ́ ti yín gangan gangan tẹ́yìn ṣe rí lórí. Mo máa sọ̀rọ̀ nípa bá ilé upload content tí kì í ṣe tiwa, ọ̀tọ̀ nìyẹn, fídíò ọ̀tọ̀ nìyẹn. Tó bá tún yá, wọ́n á tún upgrade yín, wọ́n á upgrade yín, wọ́n á upgrade yín. Kì í ṣe ọjọ́ tó bá bímọ ló ń rìn. Ṣé gbogbo iṣẹ́ tẹ́ ṣe lẹ̀ yẹn, tí wọ́n padà máa jẹ ọ̀rọ̀ ẹ̀ lásán? Ó lóye tí Facebook ń san lórí ẹnìkan tó ń wò yín, ó lóye dọ́là tí wọ́n ń san. Dọ́là ni wọ́n fi ń sanwó, lẹ́ máa convert ẹ̀ sí náírà. Ó lóye dọ́là tí Facebook ń san, oníkàkú dẹ̀ ń gbówó lọ. So orí rẹ nìkan ò dẹ́ nìkan lọ́wọ́. Ṣó ti yé yín? Àwọn tó fi ń bò tó ọ̀fẹ́ kẹ́yìnbọ̀dì mọ̀ ń pa ẹ̀mí tẹ̀mọ̀ kó tó fi ń bò fún owó tí ìṣòwò bàbá wọn, owó gbayé ni.
Gbogbo owó data táwọn kan ń lò, tí wọ́n ń rà, tó ń ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n ń papọ̀, ni wọ́n fi ń sanwó fún gbogbo àwa tó kù ta ní page tá à ń run rẹ̀. So nígbà tó bá yá, Facebook yín yẹn, page yín á dàgbà. Tó bá ti wá ń dàgbà, tẹ́tí ní viewers tó ti pọ̀, ẹ bá ti ní viewers tó 5,000 k, 5,000 tẹ́tí ní tó yẹn, wọ́n máa fún yín ní àyè pé ẹ ti wà eligible fún star. Star yẹn túmọ̀ sí pé ẹ máa sọ fún àwọn èèyàn yín tó ń wò yín pé kọ́ ṣàní pẹ̀lú star, pé ẹ fẹ́ fi grow up page yín. Tó bá fún yín ní star yẹn, tó bá ń send star sí yín, ó máa di owó fún ẹ̀yin. Ṣó ti yé yín? Àwọn náà ń yọ, wọ́n máa yọ nínú owó ní account wọn ni, wọ́n máa link account wọn mọ́ star yẹn ni, wọ́n máa link káàdì wọn mọ́ star yẹn ni. So Facebook á yọ, wọ́n á fi sanwó fún ẹ̀yin. So Facebook máa rí pé ó dà pé eléyìí serious, eléyìí ò ń ṣe àwọn tó serious. Ṣó ti yé yín? Page ti bẹ̀rẹ̀ nìyẹn. So the next step la máa sọ̀rọ̀ lé lórí tó bá tún máa dinú fídíò mi, ẹ̀ tó wá gbọ́ èmi. Ṣó ti yé yín? Tí Facebook yín bá ti wá bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀, tó bá tó àsìkò tó wá fẹ́ monetize yín, Facebook ló máa send message sí yín pé àsìkò ti tó tẹ̀lé fẹ́ máa gbowó. So bóyá jẹ́ nìyẹn.